Ogun èṣù rèé o. Ṣẹ́yìn náà ti bóun tó ṣẹlẹ̀ sí Fẹ́mi Adébáyọ̀ àtìyàwó ẹ̀. Portable tún fẹ́ẹ́ fẹnu kó bára ẹ̀. Ó ní gbájú-ẹ̀ ni mo fẹ́ẹ́ máa ṣe tẹ́lẹ̀ o, yahoo yahoo ni mo fẹ́ẹ́ máa fi àkáǹtì tí mo ṣí ṣe. Òṣèré yìí tú àṣírí ńlá. Ọkọ tí mo bí kò gbọ́mọ tí mo bí fún un. Èyí lohun tó ṣẹlẹ̀. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Nǹkan ò fi bẹ́ẹ̀ rọgbọ nínú ìdílé òṣèré ilé wa tó gbajúmọ̀ dáadáa ní Fẹ́mi Adébáyọ̀ àtìyàwó ẹ̀ Memunat Àdùkẹ́ Adébáyọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Aládùkẹ́. Ìjà burúkú ni wọ́n ló ń lọ láàrin tọkọ-tìyàwó náà, tọ́rọ̀ náà sì le débìí pé Fẹ́mi Adébáyọ̀ ti finú ilé sílẹ̀, ó ti bínú kó jáde ńbẹ̀ tó sì fi obìnrin yìí àtàwọn ọmọ rẹ̀ nìkan sínú ilé. Ohun tákéde àríyá gbọ́ ni pé àìgbọràn àtàwọn ìwà míì tí òṣèré yìí ti ń kìlọ̀ fún obìnrin yìí pé inú òun ò dùn sí, èyí tí wọ́n lóbìnrin yìí kò fi bẹ́ẹ̀ yí padà gẹ́gẹ́ bí ìrètí ọkọ rẹ̀ ni wọ́n ló fa wàhálà ọ̀hún. Bákan náà lẹni tó sọ̀rọ̀ ọ̀hún sọ pé láìpẹ́ yìí lobìnrin yìí tún fi mọ́tò tuntun tí ọkọ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ rà fún un lásídẹ̀ǹtì, tọkọ̀ ọ̀hún sì bàjẹ́ débìí pé kò ṣeé tún ṣe mọ́ rárá. Gbogbo èyí àtàwọn ọ̀rọ̀ míì ni wọ́n ló fàjà láàrin wọn. Ìjà náà sì le débìí pé ó ti kàwọn ẹbí Fẹ́mi Adébáyọ̀. Akéde àríyá gbọ́ pé ńṣe làwọn èèyàn náà yẹra fún ọmọbìnrin yìí tí wọ́n sì búlọ́ọ̀kù rẹ̀ lórí fóònù wọn, tẹnikẹ́ni ò pé. Obìnrin kan tó sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà sọ pé gbogbo àwọn mọ̀lẹ́bí ni kò ta sí ọmọbìnrin yìí mọ́ nítorí àwọn ìwà tí wọ́n ló ń hù tí kò bá wọn lára mu tí ó sì yí padà nù rẹ̀ ọ̀hún. Ẹ̀bẹ̀ làwọn èèyàn ń bẹ Ọ̀gá Bello pé kí wọ́n má wọ̀rọ̀ náà níran nítorí àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Wọ́n ní kí wọ́n dìde sí ọ̀rọ̀ náà, kí wọ́n bá àwọn èèyàn yìí parí ìjà ọ̀hún, kí wàhálà náà sì rodò lọ́ọ́ mumi. Ṣùgbọ́n ohun tọ́pọ̀ àwọn èèyàn ń sọ nípa ọmọbìnrin náà ni pé ó jẹ́ èèyàn kan tó gbéraga. Wọ́n ní nínú ọ̀rọ̀ àtiṣe rẹ̀, ìgbéraga máa ń rùn níbẹ̀, kò sì sẹ́nikẹ́ni tó jọ ọ́ lójú. Wọ́n ní bó ṣe tún máa ń sọ̀rọ̀ sí àwọn èèyàn kò dáa tó, èyí tí wọ́n gbàgbọ́ pé òun ló ṣàkóbá fún un láàrin àwọn ẹbí ọkọ rẹ̀. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, lọ́dún tó kọjá lòun àtòṣèré ilé wa tó ṣẹ̀ṣẹ̀ bímọ láìpẹ́ yìí ni Dayọ̀ Amusa wojú ara wọn gidigidi. Ẹniọlá Àjàó ló gbé fíìmù kan jáde tó pè ní Àjàkájù. Lásìkò tó ń ṣàfihàn fíìmù ọ̀hún fáwọn èèyàn tó fìwé pè láti wò kí fíìmù ọ̀hún tó lọ sí sinimá ni wọ́n ṣètò kan tí wọ́n ti fún obìnrin tó múra jù ń bẹ̀ lẹ́bùn owó. Nígbà tí wọ́n sì máa kéde ẹni tí ẹ̀bùn náà tọ́ sí tó múra dáadáa jù wá síbi àfihàn fíìmù ọ̀hún. Ọmọkùnrin tó ti fẹ́ sọ ara rẹ̀ dobìnrin nínú ìmúra, ìsọ̀rọ̀sí àti ìrísí rẹ̀, Idris Okuneye tí wọ́n ń pè ní Bobrisky ni wọ́n fún lẹ́bùn ọ̀hún. Ohun tó mọ́rọ̀ náà le ni pé Fẹ́mi Adébáyọ̀ ni wọ́n pè láti kéde Bobrisky pòun lobìnrin tó jáwé olúborí. Èyí ló dá wàhálà ńlá sí ọkùnrin náà lọ́rùn tí wọ́n sì kẹnu bò ó pé gẹ́gẹ́ bí àgbà òṣèré tó tún jẹ́ mùsùlùmí kò yẹ kó ṣerú nǹkan bẹ́ẹ̀ nítorí ọkùnrin lẹni tí wọ́n fún lẹ́bùn yìí kì í ṣobìnrin, àti pé kò yẹ kí Fẹ́mi gbà láti kéde rẹ̀ bí kì í bá ṣe pé ó ń ṣàtìlẹ́yìn sí kí ọkùnrin máa ṣe bí obìnrin. Ọ̀kan nínú àwọn tó kọ́kọ́ bẹnu àtẹ́ lu ìgbésẹ̀ tí Fẹ́mi gbé yìí ni òṣèrébìnrin tó ṣẹ̀ṣẹ̀ bímọ láìpẹ́ yìí, Dayọ̀ Amusa, táwọn olólùfẹ́ rẹ̀ tún máa ń pè ní Déwùmí Ìbẹ̀rù. Níṣẹ́ lòṣèré yìí bọ́ síta tó sì ṣe fídíò kan èyí tó ti bẹnu àtẹ́ lu ìwà tí Fẹ́mi Adébáyọ̀ hù yìí pé bí kì í tiẹ̀ ṣe pòun ló kéde Bobrisky fún pé ó ka orúkọ rẹ̀ jáde lásán jẹ́ ìwà tí kò dára tó sì tàbùkù orúkọ rẹ̀ àti gbogbo àwọn obìnrin tó wà níbi ètò náà pẹ̀lú iṣẹ́ tíátà pàápàá. Ọ̀rọ̀ yìí ni ìyàwó Fẹ́mi Adébáyọ̀ dá sí tó sì bú Dayọ̀ Amusa tó rọ omi sí lábẹ́. Ó ní bí kì í bá ṣe pé ó fẹ́ baṣẹ́ ọkọ òun jẹ́ àti lára pé ọkọ òun ṣe dáadáa, níṣẹ́ ló yẹ kó pè sí kọ̀rọ̀ kó sọ̀rọ̀ náà fún un tàbí kó tiẹ̀ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí i. Èyí àtàwọn ọ̀rọ̀ míì lọmọbìnrin náà sọ ńlá àwọn èèyàn bá ń sọ pé ọ̀rọ̀ tíyàwó òṣèré náà sọ ju ẹnu rẹ̀ lọ. Wọ́n ní Dayọ̀ tó ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí kì í ṣẹgbẹ́ rẹ̀, àti pé Dayọ̀ àti ọkọ rẹ̀ tí wọ́n jọ jẹ́ òṣèré ni wọ́n jọ níjà, kò yẹ kóun dá sí i. Ọ̀rọ̀ náà bígè, ó bá dùbí lórí ayélujára ńgbà náà táwọn èèyàn sì kẹnu bo obìnrin yìí pé ọ̀yájú àti onígbéraga ni. Ó jọ pé ojú ohun tó ṣẹlẹ̀ lọ́dún tó kọjá yìí làwọn èèyàn tó fi ń wo ọ̀rọ̀ náà tí wọ́n fi ń sọ pé àwọn ti mọ̀ pé bó ṣe jẹ́ onígbéraga lójú ayé náà ló máa jẹ́ lọ́ọ̀dẹ̀ ọkọ rẹ̀. Ṣùgbọ́n o, àwọn èèyàn ti wọlé àdúrà báyìí tí wọ́n sì ń bẹ Ọlọ́run pé kó bá èṣù wí, kó jẹ́ kí èdè àìyedè tó ń lọ láàrin tọkọ-tìyàwó yìí parí, kí àlàáfíà sì jọba nínú ilé wọn. Tẹ́ ò bá gbàgbé, ọdún 2016 ní Fẹ́mi ṣègbéyàwó pẹ̀lú Memunat Àdùkẹ́ tí gbogbo àwọn èèyàn máa ń pè ní Ìyá Aládùkẹ́.
Ìlú òyìnbó ni ọmọbìnrin yìí gbé kó tóó di pé ó kó wá sí Nàìjíríà níbi tí wọ́n ti fẹ́ra wọn. Ilé oúnjẹ ìgbàlódé kan ló ṣí tó ti ń ta oúnjẹ lóríṣìíríṣìí. Khadijat ni ọmọbìnrin tí Fẹ́mi ti fẹ́ ṣáájú tó sì bí àwọn ọmọ fún un, nínú èyí tí ìbejì wà nínú wọn. Ṣùgbọ́n ọmọbìnrin náà lòun kò faramọ́ iṣẹ́ tí Fẹ́mi ń ṣe gẹ́gẹ́ bí òṣèré tí kì í sì gbélé ní gbogbo ìgbà. Èyí ló fa ìpínyà láàrin wọn kó tóó di pé Fẹ́mi ṣègbéyàwó pẹ̀lú ìyàwó rẹ̀ lẹ́yìn ọdún 8 tí òun àtọmọbìnrin yìí ti túká. Òṣèré yìí tú àṣírí ńlá: ọkọ tí mo bímọ fún kò gbọ́ ọmọ tí mo bí fún un. Èyí lohun tó ṣẹlẹ̀. Ọ̀pọ̀ àwọn òṣèré ilé wa ló jẹ́ pé téèyàn bá rí wọn tí wọ́n wọṣọ, tí wọ́n kàtíkè, tí ojú wọn gún régé, tọ̀hún kò ní mọ̀ pé wọ́n ń bo nǹkan mábẹ́ aṣọ. Tí oníkálukú wọn bá bẹ̀rẹ̀ sí sọ ìrírí rẹ̀ làwọn èèyàn ó tó mọ̀ pé wọ́n ń la nǹkan kọjá tàbí pé wọ́n ti la oríṣiríṣiì nǹkan kọjá. Àpẹẹrẹ irú rẹ̀ ni òṣèrébìnrin tó rẹwà dáadáa ní Adébímpé Akíntúndé, ṣùgbọ́n táwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Wasila Coded. Nígbà tí ọmọbìnrin náà ń sọ̀rọ̀ lórí ètò òṣèré ẹgbẹ́ ní Débì Ṣókọ̀yà lórí ìrírí rẹ̀ nípa ọmọ bíbí àtàwọn ohun tó là kọjá ni òṣèré yìí ti ṣàlàyé pé òun ti lé lẹ́ni 30 ọdún kóun tóó bímọ. Ó lóun kò lórí ọkọ rárá nítorí àwọn tí òun bá ní àjọṣepọ̀, àjọṣepọ̀ náà kì í tọ́jọ́ tó fi máa ń dàrú. Ọ̀rẹ́kùnrin tó nígbẹ̀yìn ló láwọn pàdé ara àwọn lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tó sì tó àkókò kan lòun lọ wò lórílẹ̀‐èdè Dubai tó ń gbé. Níbẹ̀ ló láwọn ti jọ ní nǹkan papọ̀ nítorí àsìkò tóun ṣe nǹkan oṣù lọ́wọ́ lòun lọ síbẹ̀. Ó ní ó ṣe díẹ̀ kí òun tó mọ̀ pé òun sì lóyún. Nígbà tóun sì mọ̀, tóun ṣàlàyé fún ọkùnrin náà, níṣe ló ní kí òun lọ ṣẹ́ oyún yìí. Ó ní òun ò ṣetán fún ọmọ pẹ̀lú òun. Wasila Coded ní bó tilẹ̀ jẹ́ pé òun ti ń pòǹgbẹ kóun ní ọkọ kóun sì bímọ, ṣùgbọ́n irú ọ̀nà tóun gbà lóyún tẹ́ni tí òun tún lóyún fún kò gbà jẹ́ ohun tí kò dùn mọ́ òun nínú, èyí tó lóun fi ń wá gbogbo ọ̀nà láti bo oyún náà jẹ́, ṣùgbọ́n tí oyún yìí kọ̀ tí kò wálẹ̀. Adébímpé ní níṣe nìyá tóun lọ sọ́dọ̀ rẹ̀ sọ pé ìyá àbíyè lòun o, òun kì í ṣèyá àbíkú, tí kò sì gbà láti ṣe oyún náà fóun. Nígbà tó ń sọ̀rírí rẹ̀ lásìkò tó pinnu láti fi oyún yìí sílẹ̀, ó ní kò sí ẹnìkankan lẹ́gbẹ̀ẹ́ òun nítorí ìyá òun nìkan làwọn òbí rẹ̀ bí, òun kò lẹ́gbọ̀n tàbí àbúrò ìyá tó lè mójútó òun nítorí ìyá òun sì ti kú. Wàhálà náà pọ̀ débìí pé òun máa ń gbé ọmọ náà sílẹ̀ ní kékeré tí òun máa lo ọjọ́ 5 lóko eré nítorí àtijẹ àtimu. Ó ní ayọ̀ òun kò lódiwọ̀n nígbà tóun padà bí ọmọ náà tóun sì gbé lọ́wọ́. Ó wáá gba àwọn ọ̀dọ́mọbìnrin mọ̀ràn pé kí wọ́n má torí iPhone 16 sọ ara wọn di ìyá ń dágbé ọ̀sán gangan. Ó ní kí wọ́n la ojú wọn sílẹ̀ dáadáa kí wọ́n tó tẹ̀lé ọkùnrin. Bákan náà ló gba àwọn ọ̀dọ́bìnrin mọ̀ràn pé tó bá ṣeé ṣe fún wọn kí wọ́n tètè máa lọ sílé ọkọ, kí wọ́n sì tètè bí ọmọ tí wọ́n máa bí, tó fi jẹ́ pé ńgbà tí wọ́n bá máa fi pé ẹni ọdún 24 wọn á ti ṣíwọ́ ọmọ bíbí. Ọmọbìnrin tó bí lọ́jọ́sí ọ̀hún ti pé ọmọ ọdún 9 báyìí, bẹ́ẹ̀ ló jọ ìyá rẹ̀ bí ìmúmu. Bó sì tilẹ̀ jẹ́ pé Bímpé ti fẹ́ ọkọ míì báyìí, ọmọ yìí nìkan ló wà lọ́wọ́ rẹ̀ tó ń wò lójú. Portable tún fẹ́ẹ́ fẹnu kó bá rẹ̀. Ó ní gbájú-ẹ̀ ni mo fẹ́ẹ́ máa ṣe tẹ́lẹ̀, yahoo yahoo ni mo fẹ́ẹ́ máa fi àkáǹtì tí mo ṣí ṣe. Òwe Yorùbá kan ló sọ pé ẹnu òrófó ní pòròfó. Àdúrà táwọn èèyàn sì ń gbà fún ọmọkùnrin olórin tẹnu kì í sìn lára ẹ̀ bíi ti afọ́kẹ́ẹ́mù ni Habeeb Òkìkíọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable ni pé kọ́lọ́run má jẹ́ kí ẹnu rán lọ síbi tí kò fẹ́ lọ. Èyí kò ṣẹ̀yìn ọ̀rọ̀ kan tó sọ jáde níbi tó ti ń ṣe ọ̀sọ̀rọ̀sọbótò pẹ̀lú ọmọkùnrin tóun náà máa ń gbé àwọn eré kéékèèké jáde lórí ayélujára tó sì tún máa ń ṣàwàdà ní Kúyè Adégòkè, ṣùgbọ́n tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Egúngún. Ọmọkùnrin yìí àti Portable ni wọ́n jọ wà nínú mọ́tò tíyẹn sì ń béèrè orúkọ tí Portable fi ṣí àkáǹtì Instagram rẹ̀ tó pè ní Elizabeth Joyce, pé kí ló bí orúkọ yìí nítorí kì í ṣe orúkọ ọkùnrin, kì í sì tún ṣe orúkọ Yorùbá. Ìdáhùn tí Portable fún ni pé kóun má purọ́ fọmọkùnrin yìí o, òun ti gbìyànjú láti ṣe yahoo nígbà kan. Ó nígbà tóun fẹ́ máa ṣe yahoo láti gbá àwọn èèyàn ló ń lọ ṣí àkáǹtì ọ̀hún kóun náà lè máa lò láti fi gbá àwọn èèyàn. Portable ní wo kí n má purọ́ tàn ẹ́ jẹ, mo ti ṣí àkáǹtì Instagram yẹn nígbà tí mo fẹ́ kọ́ṣẹ́ yahoo yahoo ni. Ìdí tí mo fi ṣí àkáǹtì yẹn sórí Instagram àti Facebook nìyẹn. Ṣùgbọ́n gbogbo ò ṣiṣẹ́ bí mo ṣe rò pé ó máa ṣiṣẹ́. Nígbà tí mo wá gbọ́ páwọn èèyàn ti ń béèrè mi lórí àkáǹtì yẹn, nígbà tí mo ti ń ṣe dáadáa nídìí orin ni mo wá yọ fọ́tò òyìnbó tí mo fi síbẹ̀ kúrò tí mo wá ń lò ó. Báyìí ni Portable ṣàlàyé fún ọmọkùnrin náà, ń làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí pariwo Tẹ́gúngún pàápàá sì bá Portable fẹ́ ọ̀rọ̀ náà lójú pé ó ti ṣe yahoo rí. Báyìí lọ́rọ̀ náà bẹ̀rẹ̀ sí ràn bí iná ọyẹ́, táwọn èèyàn sì ń pariwo ọmọkùnrin olórin yìí. Èyí ló tún mú kí Portable jáde, ló bá ní egúngún fẹ́ kó bóun ni o, níṣẹ́ ló sì ń tan òun tó ń fi rọ́ wádìí òótọ́ lẹ́nu òun tóun fi sọ ohun tí òun sọ fún un. Portable ní wọn ò lè bà mí jẹ́, kò sẹ́ni tó lè bà mí jẹ́ nítorí mo wúlò fún gbogbo èèyàn. Alágbára ni mí, ògo ni mí, mi ò jalè o, mi ò ṣe yahoo rí o. Àkáǹtì tí mo fi ń wá owó, tí mo fi ń jẹun ni, owó ni mo fẹ́ máa wá báyìí. Egúngún ló wá set mi up, ó wá kí mi ní Odógúbà ládùúgbò mi nílògbò ni mo bá sọ̀rọ̀ nígbà tó béèrè pé kí ni àkáǹtì Elizabeth Joyce tí mò ń lò. Mo wá ní ọṣẹ Joy tí mo fi ń wẹ̀ ni. Mo ní mò ń fi àkáǹtì yẹn ṣiṣẹ́ ajé ni o, mo fi ń ṣiṣẹ́ àwọn òyìnbó, àwọn èèyàn, àwọn ará Nàìjíríà, àwọn ọmọ ìlú wa. Ẹ̀gbọ́n mi kan tí wọ́n ti wà nílùú òyìnbó ni mo fi máa ń ṣáàtì wọn. Báyìí ni Portable yí ọ̀rọ̀ náà ń gbà torí pé ó ṣeé ṣe kó tún kó òun sí ìyọnu míì. Ń làwọn èèyàn bá ń sọ pé kò sẹ́nìkan tó ń ṣe ọmọkùnrin yìí o, òun gan ló ń ṣe rẹ̀ nítorí ọ̀rọ̀ àsọjù tó máa ń sọ. Láàrin ọ̀sẹ̀ yìí ni ọmọkùnrin yìí tún jáde tó ra oúnjẹ lóríṣìíríṣìí tó sì dì sínú ọ̀rá tó sì ń pín fáwọn èèyàn káàkiri àdúgbò pé kí wọ́n fi ṣínú ọdún.